Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ ọ̀dùnbí, ṣàlàáfíà la wà, ṣe dáadáa la bá yín. Lórí Yorùbá Nation náà ṣì ni o, no going back náà ṣì ni ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, no going back náà ṣì ni. Ní báyìí, Ọọ̀ni of Ife, wọ́n ti jáde o. Wọ́n ti sọ wìrìwìrì lórí ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ fún àwọn ọmọ Nàìjíríà, lórí ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ fún àwọn lọ́balọ́ba, látàrí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú tí gbogbo ẹ̀ le koko. Ṣé ẹ̀yin náà rántí pé Prophet Elijah ó ti kọ́kọ́ sọ̀rọ̀ yìí o? Prophet Henry, wọ́n ti sọ̀rọ̀ pé ẹ má vote fún Bọ́lá Ahmed Tinubu o, ẹ má vote fún APC, pé tẹ bá vote fún APC, gbogbo ẹ máa le koko, le koko, le koko. Àti wá rí gbogbo ẹ̀rí rẹ̀ báyìí o tí Prophet Elijah tí wọ́n sọ nípa wípé kí a má vote fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní 2023. Well, though ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n pariwo wípé a kúkú vote fún wọn náà, wọ́n gbéra wọn wọlé ni. Àwọn kan sọ pé a vote fún wọn, ṣùgbọ́n a mọ̀ pé bó ṣe máa rí rèé. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ. Ní báyìí bá ṣe ń sọ̀rọ̀, gbogbo yín náà lẹ ti ń gbọ́ awuyewuye 1st of August táwọn èèyàn fẹ́ fi ẹ̀hónú wọn wọ̀n lórí látàrí wípé ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ò dáa. Protest, rally, gbogbo ẹ̀ ló fẹ́ ṣẹlẹ̀. End bad government ní gbogbo àwọn èèyàn ti ń pariwo lọ́tún, tí wọ́n ń pariwo lọ́sì. Ẹ̀yin èèyàn wa, ó ti wá dójú ẹ̀ báyìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló dé tí gbogbo ẹ ṣe wá le koko báyìí? Ariwo táwọn èèyàn ń pa lọ́tún lọ́sì nìyẹn o. Gbogbo àwọn tó ń pariwo pé ẹ wo, ẹ jẹ́ ká jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fún wọn, ẹ fún wọn nígbà díẹ̀, gbogbo wọn ti jáde síta sìn. Lẹ́yìn ọdún kan, ó dàbí 20 ọdún ìyà ni o. Àwọn èèyàn ti pariwo pé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti jẹ́ kí gbogbo àwọn ènìyàn mọ ohun tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ fún àwọn lọ́balọ́ba. Wọ́n ti láwọn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ oríṣiríṣi fún àwọn lọ́balọ́ba nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ àti nǹkan tí àwọn ènìyàn ní láti ṣe kí ìlú lè dára. Eléyìí gangan ló wá ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé ṣé nǹkan tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n rí sọ rèé? 2027 polls, Ooni of Ife reveals what Tinubu told traditional rulers. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n sọ, èmi ń gbìyànjú láti túmọ̀ ẹ̀ fún yín ní èdè Yorùbá ni o, kó lè kárí ilé. Bẹ́ẹ̀ ni o, 2027 polls, Ooni of Ife reveals what Tinubu told traditional rulers. Ok, ẹ̀yin èèyàn wa, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀, mẹ́wàá ló ti ṣẹlẹ̀, àwọn èèyàn ti pariwo síta. Kí wàá ní nǹkan náà pàtó tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ fún àwọn lọ́balọ́ba? Eléyìí ni Ọọ̀ni of Ife jẹ́ kí ó tó wa létí o. Bẹ́ẹ̀ ni o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n sọ̀rọ̀ sókè o wípé àwọn mọ̀ wípé àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nílùú yìí, wọn ò fẹ́ràn bí gbogbo ẹ̀ ṣe ń lọ, tí gbogbo ẹ̀ ṣe le koko yìí, páwọn náà rí bẹ́ẹ̀ pé ṣùgbọ́n kí ẹ má worry o, pé kí gbogbo èèyàn kí wọ́n ṣe kíni, kí wọ́n fi èdè nú o, pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé níwọ̀n ìgbà tó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọn ò fẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, níwọ̀n tó ti jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má worry, tó bá ti di 2027, gbogbo nǹkan tí ẹ fẹ́ tẹ́ bá ti sẹ́yìn tó ti jẹ́ pé ẹ fẹ́ any leader tí kò bá ṣe dáadáa, Ẹ lẹ́tọ̀ọ́ láti yọ́ dànù ní 2027. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ sókè o pé tóun ò ṣe ṣe dáadáa yìí, pé tó bá ti di 2027, pé ẹ lẹ́tọ̀ọ́ láti yọ òun kúrò lórí ipò ààrẹ, because bí gbogbo ẹ ṣe ń lọ, òun náà rí i pé òun náà ń gbìyànjú ara òun ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu sọ pé à, èmi náà mò ń gbìyànjú, mò ń gbìyànjú, ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣe rí pé gbogbo ẹ̀ ò dára fún yín, tí ẹ fẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ, tó bá ti di 2027, ẹ lè yọ mí kúrò nínú ipò ààrẹ o, kò sí wàhálà. Eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi tó àwọn lọ́balọ́ba létí o. Eléyìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi tó gbogbo àwọn lọ́balọ́ba létí pé nǹkan tí táwọn èèyàn gbọ́dọ̀ ṣe nìyẹn, since tó ti jẹ́ wípé ẹ̀yin gan ẹ̀ fẹ́ bó ṣe ń lọ. Báwọn èèyàn ṣe pariwo síta ni pé, bàbá, kí lẹ̀ ń sọ ọ̀ o? Ẹ tún rò bẹ́ẹ̀ tún lè tàn wá àbí? Ẹ rò pé tún lè tàn wá o, káwa yọ yín kúrò ní 2027 ọ lẹ́yìn tẹ́ ti ṣe ọdún kan tí gbogbo ẹ dàbí 20 ọdún yìí, ìyà yìí pọ̀. So ẹ̀yin rò bẹ́ẹ̀ àwa tún máa jókòó ká fẹ́ kẹ́yìn tún dúró di ọdún 3 mìíràn ọ? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lẹ́tí ṣe fẹ́ ṣe so that títí ìgbà náà ẹ̀ tún fúnra yín wọlé, ẹ̀ tún rúnra yín mọ́lé, àbí? Àwa gan ò ní gbà, àwa lè dúró di 2027 tá a fi máa ṣe dá sẹ̀ríà tó tọ́ àti tó yẹ. Ṣé protest yìí ó gbọ́dọ̀ wáyé? Nǹkan táwọn èèyàn ń pariwo nìyẹn. Èdè Gẹ̀ẹ́sì náà sọ, èmi ń gbìyànjú láti túmọ̀ ẹ̀ fún yín lédè Yorùbá ni o, kó lè yé everybody, kó lè délé, kó lè dóko ni o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí gbogbo eléyìí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáde síta, ó ti jẹ́ káwọn ènìyàn mọ bó ṣe ń lọ wípé ẹ má worry, ẹ̀yin ẹ tiẹ̀ ẹ kàn tiẹ̀ ẹ rọ́jú, ẹ rọ́jú di 2027. Ẹ tó bá dẹ̀ rí pé mo tún ṣe dáadáa náà nígbà yẹn náà, ẹ lè wá yọ mí kúrò lórí ipò ààrẹ. Can Nigeria endure 3 more years of a misery? A year into this administration is like forever in hell o. Nǹkan tí èèyàn kan ti sọ leléyìí o, pé a lè rọ́jú eléyìí mọ́ o, pé ọdún kan ṣo pé tẹ́tẹ́ ra lò yìí lásán, ó dàbí ìgbà téèyàn lu ọdún kan nínú ọ̀run àpáàdì ní o. Ṣẹ́yìn náà ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ? Wọ́n ní bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ wò, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Come 1st of August yìí, àwa gbọ́dọ̀ protest ní gbogbo ìtẹ́yìn sọ pé ká rọ́jú di 2027 yẹn, ìyẹn kò lè ṣẹlẹ̀. Okay, we shall wait till 27 27 so that you and then INEC chairman will manipulate the result again and use judiciary to legalize your legality. You didn't win election, that's why you are this wicked. Eléyìí ni ẹlòmíì tún sọ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọn ò forúkọ wọn lẹ̀ o. Anonymous ló ń porú àwọn èèyàn báyìí, wọn ò forúkọ wọn lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn ṣáà ń pariwo, wọ́n fi ẹ̀hónú wọn, wọ́n fi hàn pé láyé láyé. Okay o, so the protest is not about good governance, it is all about payback because he and then some people protest during Jonathan. We must plug our nation into problem now. We are waiting for northern agenda and then some of eastern frolics element. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ sókè, ṣùgbọ́n eléyìí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ yìí kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́rùn. Bẹ́ẹ̀ ni o, kò tẹ́ wọn lọ́rùn. Wọ́n ti ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu á mọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ẹ̀yin tún fẹ́ káwa ní sùúrù di 2027 so that kí ló máa ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bá ṣe wà yìí, gbogbo ẹ ti tójú sú wa, a lè continue báyìí. Ó dàbí pé ẹ máa bọ́lẹ̀ ńbẹ̀ ni o. Nǹkan táwọn èèyàn ń pariwo ń sìn nìyẹn. Àwa kẹ̀dẹ̀rẹ́ á ti pariwo títí títí, Yorùbá Nation. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa pín ìlú yìí kan tó yọ yín lóye. Ẹ bá wa pín ìlú yìí, ẹ bá wa fi opportunity pín ìlú yìí náà. Wọ́n Nàìjíríà kò síbi tó máa gbé wa lọ ọ̀. Wọ́n Nàìjíríà kò sí kankan tó lè dálẹ̀. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation nìkan ló lè ṣe o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ ṣàánú wa o. Ẹ tètè ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe o, kó tó di ìgbà pé àwọn èèyàn máa yọ yín lóyè. Ẹ tètè bá wa declare Yorùbá Nation. All right, my brother, my sister, this is exactly what is actually reaching us. Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, has said that.
President Bola Ahmed Tinubu urged Nigerians that are not contented with his administration to explore the option of voting him out in the 2027 presidential election. Well, according to the monarch, President Tinubu said this on Thursday when he held an emergency meeting with the traditional rulers led by the Sultan of Sokoto, His Eminence Muhammadu Sa'ad Abubakar III, amid looming hardship protests planned for August 1st to 10th, 2024. Ooni of Ife noted that Tinubu called for dialogue while reiterating his resolve to end the country's economic hardship. All right, onto this one, the president has said any leader that you don't like, wait until 2027 and vote him out. He is open to dialogue. We know that Nigeria faces many challenges, but are we going to destroy our nation by ourselves? Is that what we are all after? It is very difficult to build, but it is easy to destroy. We are all stakeholders in this country and then are stronger as a nation than individually. The Oni of Ife has said this. So, my brother, my sister, this comes amid rising dissatisfaction among Nigerians on the state of the economy as core and the food inflation stood at 34.19% and then 40.87% respectively. Ẹ̀yin ènìyàn wa, ẹ ti gbọ́ ohun tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ pé ẹni aṣíwájú tí ẹ bá nífẹ̀ẹ́ sí, tí kò bá ṣe dáadáa, ẹ dúró di 2027 kẹ́ ẹ dẹ̀ yọ irú ẹni bẹ́ẹ̀ kúrò ní ipò. Ṣùgbọ́n àwọn èèyàn ní pé láyé láyé, àwọ̀ ò lè rọ́jú yẹn mọ́ o. Ẹ fẹ́ ká tún rọ́jú ọdún 3 míì? Ọdún kan ṣoṣoṣo péré ta lò yí gan, ó dàbí 20 ọdún nínú ọ̀run àpáàdì ní o. Ẹ̀yin ènìyàn wa, àwọn èèyàn ti pariwo síta, come 1st of August, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ ó gbà. Ní báyìí, àwa ọmọ Yorùbá Nation, à ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ a fi ń bẹ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ bá wa pín ìlú yìí. Wọ́n Nàìjíríà, kò sí nǹkan kankan tó lè ṣe fún wa, kò sí nǹkan kankan tó lè fi ràn wá lọ́wọ́. Ọlọ́run nìkan ni ó lè gbà wá. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. No going back iná ṣi ni o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe rí. Alright, my brother, my sister, this is exactly what it is. Onto this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. Alright, thanks and God bless.